Dé nínú àwọn àfáà tí Sheikh Alimi bá gan, ẹ rí i pé òkè súnà ni wọ́n pe ibi tí wọ́n kóra wọn jọ sí. Sẹ́ni tí ò bá mọ súnà yóò sọ ibìkan ní òkè súnà. Tẹ́gbà á jẹ́ pé ní àwọn baba ńlá rẹ̀, àwọn baba ńlá tiẹ̀, tá a bá àlè trace ìran mẹ́ta nínú ìran rẹ̀, number one, number two, ká mọ̀ rí i pé wọ́n ṣẹbọ. Kó á jẹ́ pé ní àwọn tí ìpele wọn ti ń lọ bí ẹlẹ́ẹ̀kẹjọ, keje wálẹ̀ tí wọn ò ṣẹbọ, ìwọ ló wàá ṣe wá sí ẹ má ṣẹbọ fún wọn. Sọ ẹgbẹ́ wípé alhamdulillahi, ẹni yóò ṣe fídíò, kódà òun ti bá a sọ̀rọ̀ débi wípé kó fún Ògo Ìlọrin ní mọ́tò bọ́ọ̀sì.
Ẹ dákun, ẹ méjì lọ jìnnà.
Bẹ́ẹ̀ ń gbọ́.
Ọ̀rẹ́ rẹ̀ ló.
Ìfẹ́ dákẹ́, wọ́n kọ́ ti ibẹ̀ wọn.
Òkè ọkọ̀ tiẹ̀.
Ẹ wọ́n kọ́ tiẹ̀, mo ti mọ ṣẹ́ wọn. Ọ̀rẹ́ rẹ̀ ló wá bá a sọ̀rọ̀ pé ní wọ́n sọ fáwọn pé òun ti bá Nsaka ọ̀rẹ́ òun sọ̀rọ̀ o, wípé kó ṣe fídíò, ó sì lóun ó ṣe. Kódà àwọn tó ń bá a sọ̀rọ̀ débi pé kó fún Ògo Ìlọrin ní mọ́tò. Bàbá Bàrígà, Ọlọ́run sì ṣe bàbá Bàrígà ní aṣáájú tó wẹ́ kí wọ́n lè mọ̀ wípé yìí ní sí ibi ìbàjẹ́. Wàláì, àìsí níbi ìbàjẹ́ òun ló dá àròyé tá à ń sọ yìí lẹ́yìn nígbà tá a rá wọn kan nínú wa. Kí ni mo fẹ́ lò ní wípé nígbà mo join Ògo Ìlọrin, Ọlọ́run ní kí èmi àti bàbá wa, president wa, Alhaji Murtado Adio Bàbá Bàrígà, Ọlọ́run ní kí n bá wọn ní ẹni tí ìrìn rẹ̀ jọ ìrìn àwọn àgbàlagbà.
Allahu akbar.
Torí wípé ńgbà tèmi náà kọ́kọ́ máa ń gbọ́ Bàbá Bàrígà, Bàbá Bàrígà, ẹ̀sẹ̀ yálẹ̀ wọn máa dákọ̀ ilé ńlá, ilé ńlá. Ọ̀tọ̀ ni túmọ̀ tí mo rò pé ń jẹ́. Àmọ́ gbà mo débẹ̀, mo padà mọ ìtumọ̀ orúkọ ohun tí wọ́n fi ń pè wọ́n ní ilé ńlá. Ìyẹn kọ́ la wá sọ lónìí, àmọ́ nǹkan gidi ni. Ẹlẹ́ẹ̀kejì, àmọ́ ẹlẹ́ẹ̀kejì òun ni wípé mo wá rí Bàbá Bàrígà ní ẹni tí àsẹ́ni yìí àṣebù ti rí ní dáadáa. Òun ló wá jẹ́ kí ọwọ́ wa wọ́wọ́ ní kúkúrú ṣá. Nígbà tí a rí wípé Ògo Ìlọrin yìí a ti kó kàńdà mọ́rẹ̀sì.
Yóò sì máa dààmú yín.
Torí pé ní tí Ògo Ìlọrin kọ́kọ́ fi bẹ̀rẹ̀ gangan, Bàbá Bàrígà ti sọ definition Ògo Ìlọrin, àwọn wo ní jẹ́ bẹ́ẹ̀, kí ni wọ́n ń pè lógo, kí ni wọ́n ń pè ní Ìlọrin, àwọn wo wá ní afúnlókan, wọ́n ti sọ níjọ́ òní tí n tún ní máa sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀. Àmọ́ nígbà tí a rí wípé ní Ògo Ìlọrin yìí, ní tí wọ́n fi gbé lẹ̀ ní wípé láti protect Islam, òun ni the first program wa lórí agenda wa. Ẹlẹ́ẹ̀kejì ni wípé àwọn àgbàlagbà nílọrin, ọmọ tí máa bú wọn yìí, ṣé ó ní nǹkan míì tó fẹ́ gbà nínú bíbú yìí ni? Àwọn bàbá yìí ṣiṣẹ́, wọ́n ṣiṣẹ́ súnà. Nígbà tí Sheikh Alimi dé, nínú àwọn àfáà tí Sheikh Alimi bá gan, ẹ rí i pé òkè súnà ni wọ́n pe ibi tí wọ́n kóra wọn jọ sí. Sẹ́ni tí ò bá mọ súnà yóò sọ ibìkan ní òkè súnà. Tẹ́gbà á jẹ́ pé ní àwọn baba ńlá rẹ̀, àwọn baba ńlá tiẹ̀, tá a bá àlè trace ìran mẹ́ta nínú ìran rẹ̀, number one, number two, ká mọ̀ rí i pé wọ́n ṣẹbọ. Kó á jẹ́ pé ní àwọn tí ìpele wọn ti ń lọ bí ẹlẹ́ẹ̀kẹjọ, keje wálẹ̀ tí wọn ò ṣẹbọ, ìwọ ló wàá ṣe wá sí ẹ má ṣẹbọ fún wọn. So definitely kìíní ti ní ìránṣẹ́ kan lábẹ́lẹ̀ nínú ọ̀rọ̀ yẹn, ò jọ ojú lásán mọ́. So ti yé báwọn. So kíní yẹn, nígbà táwa rí i pé ọmọ yìí ó dà pé ó ní mission kan lábẹ́ tí ń ṣe yìí, kéèyàn worú ọba Ìlọrin sùnsùnsùn, kéèyàn worú ìmáàmù àgbà nílọrin, kéèyàn wo wọn sùnsùnsùn, kéèyàn worú Sheikh Alimi, kéèyàn wo ìmáàmù àgbà, gbogbo àwọn báwọn, àwọn tí wọn yé so ní jálàbí kọ́ wá nítorí jálàbí lọ fífẹ́ máa ta ọkọ̀ àwọn afákòsí máa wá búrú wọn. Ṣẹ́gẹ́tì? So kíní yẹn lògo Ìlọrin dìde sí pé ah, Ògo Ìlọrin, ẹja wá bí ìjà àwọn bàbá yìí. Ẹni tó bá ti bà wọn lórúkọ jẹ́, kó mú evidence rẹ̀ jáde. Ibi tó bá ti rí tí wọ́n ṣe àwọn aburú tí ń sọ, kó mú jáde. Ìyẹn ní kì í sọ̀rọ̀ ọjà. Ìyẹn ní Ògo Ìlọrin dìde sí la fi pe arákùnrin náà lẹ́jọ́, léyìí tèmi máa ń pè ní Isaka. Mi ò ní dárúkọ rẹ̀ torí tí ìfi dárúkọ rẹ̀ ni pé mo ní case pè kó náà máa ní ó di dúmi àdúyù ẹ̀ ní lọ́bẹ̀. Kódà tẹ́yìn bá dárúkọ èèyàn ìran èmi ẹni tẹ́yìn ń sọ nǹkan lèmi ń sọ nù. Tó ti yé báwọn, káyé ó máa bá wa jọ́ọ̀jì ẹ̀ báwọn. So láti wá òpé ẹja gbẹ́ni yìí lọlé ẹjọ́, kó wá proof ní ti ń sọ. Kì í sọ̀rọ̀ ọjà, kò mú jà dání, kò ní wàhálà kankan lójú pé kàn wá defend ti ń tọ́ sọ ní ń sá káàkiri sí ni ò lè yọjú sílé ẹjọ́. Àmọ́ nínú ẹni tó rò wípé ó lè kóhun yọ, òun ni Malam Yusuf. Ó sá lọ ọ̀dọ̀ wọn ni, but Alukurani ní bàdà bisimilahi rahman rahim, in ja'akum fasiqun binaba'in fatabayyanu an tusibu qawman bijahalati fatusibihu ala ma fa'altum nadimin. Ẹ wádìí nǹkan dáadáa. Mo rò pé Malam wádìí sí side rẹ̀, wọ́n rí gẹ́gẹ́ bíi pé ń bíjà súnà. Òṣìṣẹ́ ni tí ó gbọ́ pé nìkan ń bíjà súnà tí yóò ní fẹ́ kún tí yẹn bá jẹ́ mùmínì ní òdodo. Ìyẹn ni mo rò pé ìfẹ́ Islam ló dààmú Malam ni wọ́n fi fall sí ibi tó wà. Àmọ́ èyí tí wọ́n fi wá pẹ̀lú wa yìí pé náà àwọn tá a mọ bàbá rẹ̀, tá a mọ ẹni tó gba ipò fún bàbá wọn, tá a mọ òun gan náà tí wọ́n ní nọ́mbà mi lọ́wọ́, kí wọ́n wá pẹ̀lú mi, kí wọ́n wá béèrè lọ́wọ́ mi pé bóò ni, kí ló ṣẹlẹ̀ láàrin àtẹni yìí, kí ká wá ṣàlàyé fún wọn, wọn ò ṣèyún. Èyí tó ti rò fún wọn lẹ́jọ́ òun ni wọ́n ń tẹ̀lé pé súnà lẹ́ni yìí ń bìjà súnà lẹ́ni. Mo sì wá rọ Malam Yusuf kan bá lè ṣe bẹ́ẹ̀, kí wọ́n farabalẹ̀ gbọ́ kí ni tí ń ṣẹlẹ̀ láàrin wa. Wọ́n lọ mọ́ pé jálàbí là ń jà fún, jálàbí là ń jà fún. Ẹ dákun, ṣébi tẹ́ ẹ dé yìí, ṣé agboolé wa lẹ́wọ̀ yìí, ṣé ẹ rí kòkò kan bẹ́ẹ̀ tá a gbé ga ni ẹ rí? So ìfẹ́ sọ̀rọ̀ pọ̀ lérí ẹ torí ká mọ̀ tó máa ṣe àwọn ẹlòmíì náà.
Tábà tún mẹ́nu lélẹ́yìn, á tún mọ̀ ṣe àwọn àfáà míì, torí pé àwọn kan ń dúró lérí wípé wọ́n ní evidence wípé yẹn lè ṣe, àwọn kan ní wọn ò lè ṣe, àmọ́ kò sí tó kàn mí pẹ̀lú eléyìí.
Báyàn ti debate rí
So ti yé bá wọn, ká fi bẹ̀ wọ́n lẹ̀. So mo rò pé kíní yẹn ló ń ṣe malam ni malam fi wò wípé káwọn bá yín sọ̀rọ̀ lérí ẹ̀kẹ́ lè rí aburú tí ń bẹ ní side wa. So kò wá sáburú kankan side wa, ibẹ̀ la wá dé yìí. Ṣé ẹ rí àwọn tí wọ́n sọ pé wọ́n gbowó, tí wọ́n ń pè lógo Ìlọrin, ògo Ìlọrin tán kàn fi sí ibi tán ti ṣe mistake ni. Àwọn ìyẹn ò kí ń ṣògo Ìlọrin, àwa náà mọ àwọn ọ̀hún tí wọ́n ń gbowó òun. Ara iṣẹ́ wọn, iṣẹ́ ọwọ́ wọn àti iṣẹ́ aburú ọwọ́ wọn náà la fi yọ wọn kúrò lógo Ìlọrin.
Ok, ẹ ti yọ àwọn kan kúrò.
Àti yọ àwọn kan.
Gbogbo ilé ẹgbọ́ o.
Tí gbogbo ayé mọ̀.
Àwọn kan kúrò ní.
Kódà láì dákọ̀ àwọn yẹn lè láì dákọ̀ àwọn yẹn lè mọ kọ́.
Wọ́n tó bá mọ̀ wọ́n dákun mọ́ bá ń táìpù kọ wọn.
Ọ̀rọ̀ ẹ má bẹ̀yìn tó bá wé kálukú.
Ok, díẹ̀.
Tó ti yé Ẹ wọ́n làwọn lè kọ́ bá wù wọ́n, àmọ́ àwọn ò ní dákọ̀ èèyàn.
ló kọ wọn, èmi ò.
Àmọ́ gbogbo ayé mọ̀, gbogbo ayé mọ̀ wípé ayọ̀ àwọn kan lógo Ìlọrin nítorí ìrìnkúrìn tí wọ́n rìn àti ìwà jẹgúdújẹrá. Torí bàbá Bàrígà sọ̀rọ̀ kan jò ní wípé kò sí bí ìjọba kan ṣe lè wà láyé, ìjọba tí máa ń ṣe dáadáa, àwọn kan mọ̀ bẹ lábẹ́ ìjọba tó jẹ́ pé ní táwọn mọ̀ fẹ́ ni pé àpapín, bí ká mọ̀ kojú bọlé olówó, ká lè tọrọ owó ká pín ntẹ́lómi fẹ́ nù. So bàbá Bàrígà ò ní rúwà yẹn lọ́wọ́, lèmi fi dúró àtàwọn tá a kù ń bẹ̀ lónìí pé irú ẹni tó lódodo yìí làwọn fẹ́ tẹ̀lé. Àwọn èèyàn dúró wípé sáà máa wá ṣẹgbẹ́ lásán ni.
Tí ò ní sí ọ̀kan.
Ee o, àti wá rírìn bẹ́ẹ̀ àti ṣe sí bẹ́ẹ̀ pé àwọn eléyìí fẹ́ máa lọ lóko ẹgbẹ́ yìí, wọ́n fi gba bára ni o, la fi lé wọn dànù. So ti yé báwọn. So ní àwọn yẹn, ó dá mi lójú tí ẹni tí ń fún wọn lówó yìí tó bá ní receipt lọ́wọ́, ayé ti lajú nísìnyí, ayé ti gbọ́n débi pé ẹni tá a bá fún lówó, ó yẹ ká lè kọ purpose ní tá a fi fún lówó, ká lè kọ sí bá a bá sì kọ, ó gbé receipt tó fi sanwó fún àwọn ògo Ìlọrin tí ń wí, ó gbé jáde.
àwọn tẹ
Tẹ bá rúrúkọ àwọn táwa ń bẹ̀ lónìí ń bẹ̀, kẹ́nìkan ká mọ́ gbà wá gbọmọ láyé.
Ẹ ti gbọ́ o.
Kì í ṣe pé àwọn tó fún wa lówó lérí program o, torí wọ́n tún lè dọ́gbọ̀n ṣẹ́gẹ́tì.
Ṣé bó fún yín lówó lórí program?
Kò fún wa lówó lérí program.
Gẹ́gẹ́ la ní bùkátà pẹ̀lú.
Àmọ́ owó orúkọ tó fi pín owó ní àtàwọn tó fún, torúkọ bàbá Bàrígà bá wà ń bẹ̀, kó gbé jáde. Tèmi máa mẹ́ ń bẹ̀, secretary wa àti gbogbo àwọn mukadam sọ́ọ̀lì yìí náà, babalágójì, babalágòrò, baba kíúgbèmí, àdàbíyà ń bẹnu wa, mọ̀rìkàsí ń bẹnu wa, zùmọ̀rá ń bẹnu wa, gbogbo wọn, ẹni tó bá rí nínú wọn tó gbowó lẹ́yìn, gbogbo orúkọ rẹ̀ jáde, kó gbé receipt rẹ̀ sí afẹ́fẹ́.
Tọ́ ṣe ti gbọ́ báwọn.
Sẹ́dígẹ́tì bá ń sọ nípa ọ̀rọ̀ tó wó. Ẹlẹ́ẹ̀kejì, nípa ọ̀rọ̀ mọ́tò.
Ibi tá à ń lọ ládé yìí o.
Nífẹ̀ẹ́ kí n jẹ́ kí gbogbo ayé wo fídíò yẹn. Ẹ jẹ́ n wá ní ọ̀dà yín. Ẹ jẹ́ bàbá wa lérí program yẹn, má bínú. Sábọ́yá Habibullah, ẹ jẹ́ n wá fídíò tí Mala Yusuf, tí n bá ṣe mistake, ó dà pé fídíò tán send sí yín ni.
Ẹ gbé súnmọ́ kámẹ́rà dáadáa.
Mo fẹ́ kí méjèèjì ó kó ni, àti kámẹ́rà yín àti tọ̀dọ̀ mi. Ẹ jẹ́ n wá loud ẹ̀ káwọn èèyàn gbọ́ kí ni mo sọ nínú ọ̀rọ̀.
Mo sọ wàláhì tàláì, tí n bá ní parọ́, èmi kankan fúnra mi nígbà tọ́rọ̀ ti di báwọn, èmi kan sọ pé ah, máa jẹ́ pé àbálẹ́ rí mú káàlẹ́ rọ́nà lọ, èyí tó fi lọ lọ́fẹ̀ẹ́ lóko ó fún wa ń bọ̀ sí ké.
Sẹ́ni nínú fídíò yìí, kò sí iyèméjì, èmi ní ń sọ̀rọ̀.
Ẹ̀yin lẹ́ ń sọ̀rọ̀.
Èmi ní ń sọ̀rọ̀, kò sí iyèméjì nínú ẹ̀. Ẹ ti gẹ́tì báwọn, èmi ní ń sọ̀rọ̀ nínú ẹ̀. Àmọ́ tẹ́ bá wo fídíò, ẹ rí i pé kò ju bóyá 5 seconds.
Kò tó bẹ́ẹ̀ gan, 40, 48.
Seconds ni, kò lè tó 48 seconds.
Kò tó bá wọn.
Bí 5 seconds wọ́n tún play ni. Ní tí mo fi sọ̀rọ̀ ń bẹ̀ níbi fídíò, kò lè ju 5 seconds lọ. So possible kó jẹ́ ọ̀rọ̀ 4 seconds, ọ̀rọ̀ 4 seconds ni mo sọ nínú fídíò ìjọ tí ń sọ̀rọ̀ ńjọ́ náà. So tí ń já sí pé wọ́n lọ lè gé fídíò yẹn, wọ́n gé àárín ibì kan, bóyá mò ń quote ṣẹ́gẹ́. Wọ́n ní ìwà kan, especially ilé-iṣẹ́ TV tó gbé yìí, péjì tó gbé yìí, Flashback TV, òun ló gbé. Ẹ rí wípé orúkọ rẹ̀ ń bẹ ń bẹ. Ṣé rí Flashback ń iṣẹ́ tí ń ṣe yìí, ń ṣiṣẹ́ náà ni.
Flashback ń ṣiṣẹ́ náà.
Wàláhì, iṣẹ́ ọmọ náà ní í ṣe. Tó bá torí pé òun ò rí tọrọ kọ́bọ̀ lérí fídíò tóun bá gbé láyé ń bì, ó bẹ̀rù àti bọ̀tán ara rẹ̀, torí wípé tí ìyá rẹ̀ bá dé, kò ní mọ lérí òun nìkan, ó lè jẹ́ ìpàlẹ̀ àrọ́mọdọ́mọ rẹ̀ lẹ́ẹ̀keje ní ó máa jẹ́. Òun ó rò pé òun ń sáyé ni bó ṣe wà, yóò rò pé òun ń sáyé ni. Ó ti ṣe àwọn fídíò mi kan náà tó ti cut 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 tẹ́lẹ̀, ayé ti wá mọ̀. Sẹ́rí ọ̀rọ̀ táwọn sọ, ọ̀rọ̀ tó ti pẹ́ ni. Ní wàá ṣàlàyé kí ni mo wí bẹ́ẹ̀ jọ náà. Níjọ́ náà lọ́hùn tí ń sáká yìí parọ́ wípé Ògo Ìlọrin béèrè mọ́tò lọ́wọ́ òun.
Ok, ó ti sọ jáde rí tẹ́lẹ̀.
Ó ti sọ rí. Ìjọ náà ni mo wá ṣe fídíò yìí. Ọ̀rọ̀ tí mo wá ń sọ nínú fídíò ni wọ́n wá cut. Ní wàá sọ tí mo sọ níjọ́ náà kí gbogbo ayé gbọ́ lónìí. Ṣe rí nígbà tí Nsaka yìí tó wà nínú wàhálà wípé wọ́n fẹ́ mú un, àti ìbá ti pórí àwọn irú àwọn Mọ́lá Yusuf lẹ́gbẹ̀ẹ́, àwọn Mọ́lá Yusuf, tó ń bá wádìí ọ̀rọ̀ dáadáa, wọ́n rí pé àwọn tí ń disturb iṣẹ́ Ọlọ́run lára wa, tó ń bá ṣe ìwádìí dáadáa, torí pé Mọ́lá Yusuf ìlú mọ̀ọ́ká ni wọ́n, èèyàn tó mọ̀ èèyàn ni wọ́n, èèyàn tó lágbára ni wọ́n nínú ìlú, torí wípé iṣẹ́ tí wọ́n ń ṣe, ó jẹ́ kí gbogbo àwọn èèyàn ńlá lọ́wọ́ fẹ́ràn wọn. Ṣẹ́gẹ́tì bọ̀pẹ̀ tán bá fura nísìnyí, wọ́n rí pé kò rí bẹ́ẹ̀ mọ́. Ẹnìyẹn ti fẹ́ máa kó ẹ rẹ̀ yí wọn, because àwa la mọ̀ tá à ń gbọ́ pa wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwa la mọ̀ tá à ń gbọ́ nísìnyí, àmì àti wọ́n sọ̀rọ̀. Ṣẹ́gẹ́tì? So kí ni mo fẹ́ lò ó ní wípé níjọ́ náà lọ́hùn tí ọkùnrin yìí tó sọ wípé àwọn Ògo Ìlọrin Wọ́n béèrè mọ́tò lọ́wọ́ òun, òun ò fún wọn ni wọ́n fi ń lé òun káàkiri.
Ok, ó sọ bá ń jáde.
Ó sọ bẹ́ẹ̀ níjọ́ náà. Ògo Ìlọrin wá bẹ̀rẹ̀ ìwádìí wa. Àwa rò pé ọ̀nà wo la fi béèrè mọ́tò lọ́wọ́ arákùnrin? Mo wá rántí. Ṣe rí nígbà tí a fi mú arákùnrin kan jọ sí tó kìkì kan gan tí tó jẹ́ tí èsè mùsùlùmí òun tí máa ń sun Kùránì náà, tí máa ń bú gbogbo àwọn mùsùlùmí.
Ó yé mi. Yóò máa lẹ́pọ̀ àwọn bẹ lọ́wọ́ wọn.
Ṣe rí nígbà náà, àwa kọ petition bàbá Olúwo Tedé nígbà tí bàbá náà dì fẹ́mu bàbá Òkúta Gidi, gbogbo ayé ló gbọ́ sí case wọn. Petition yẹn la bá lọ sí police headquarter. Tá a lọ béèrè pé tọ́ báwo ni nípa petition tá a kọ. Wọ́n á kó àwọn fáìlì case tá a ní, wọ́n kó jáde. Kí bàbá Bariga má bínú fọ́rọ̀ tí mo fẹ́ sọ, tá a bá sọ àní clear ọ̀rọ̀ ní clear. Wọ́n wá kó àwọn fáìlì jáde. Nígbà tí wọ́n kó fáìlì jáde, ẹni tá à ń wí yìí, Nsaka yìí, ó ní ọ̀rẹ́ nínú wa. Ọlọ́run ló mọ tó dà wọ́n pọ̀ tẹ́ni òun fi kó sí lọ́wọ́ tó bá wọn.
Ló ti láti rẹ̀ lọ́wọ́ ni.
Ṣé ti gẹ́ẹ̀tì? Ọlọ́run ló mọ tí ń bẹ lábẹ́ rẹ̀ tẹ́ni òun fi kó sí ní ọwọ́ bá wọn. Àti wá rí pé ẹni yìí ti di ẹrù rẹ̀ yẹn yẹn.
Gbogbo tẹ́ bá ṣe.
Gbogbo tá a bá ṣe ní tá a bá sọ nípa Nsaka, tó bá ti jẹ́ pé ní afẹ́ dì pẹ̀lú ẹni, kì í dùn mọ́. Ok, àmọ́ nígbà tá a mú ẹni tá a sọ pé kèsì mùsùlùmí àti dì kan nígbà náà pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ tí ń bẹ nínú wa àtàwọn àsọmọgbé ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n ń bẹ nínú wa, gbogbo wa dì kan náà nípa case tí ẹni tí ò jẹ́ mùsùlùmí òun.
Tó jẹ́ fáǹsì Nsaka.
So wọ́n wá kó fáìlì àwọn pépà petition ta ni ẹ̀, wọ́n wá kó jáde. Nígbà tí ẹ Mẹ́ka comment, ẹ fi yín lẹ́ àbá àsábóyárò, ẹ lè máa listen, ẹ lè máa wo comment mọ́ṣí báwọn. Nígbà tí wọ́n kó fáìlì jáde, ó jẹ́ ti fáìlì Nsaka wà ń bẹ̀, ọ̀rẹ́ rẹ̀ yí wá rí.
Wàhálà rèé o.
Kò sọ kankan. Ṣùgbọ́n bàbá Bariga ti rí pé ah, ọ̀rẹ́ rẹ̀ ti rí. Ókè, rírí tí ọ̀rẹ́ rẹ̀ ti rí yìí, ah, kò ní dùn mọ́ ọ̀rẹ́ rẹ̀ nu àwa láti jọ ń ṣiṣẹ́ pọ̀ yìí. Kí ni ò ní mú, kí ni ò ní dá fúríkọ̀lẹ̀ sáàrin àárín ara wa? Bàbá Bariga wa ni ah, nígbà tọ́rẹ́ rẹ̀ ti rí, ok, káwọn ju ọmọ náà lẹ̀ nítorí ọ̀rẹ́ rẹ̀ ti ń bẹ láàrin wa. Wọ́n á pe ọ̀rẹ́ pé ọ̀rẹ́ rẹ̀ bá lágbájá sọ̀rọ̀, Nsaka sọ̀rọ̀, kó bẹ àwọn àgbàlagbà lọ́nà tó tọ́, nítorí pé kó bẹ̀ wọ́n, torí pé mùsùlùmí ni ìwọ ọ̀rẹ́ rẹ̀ tó ń bẹnu wa, mùsùlùmí ni àwọn yìí, mùsùlùmí ni gbogbo àwa Ògo Ìlọrin, mùsùlùmí gan ni Nsaka gan fúnra rẹ̀, àá sì ń ja ìjà wa kèfèrí lọ́wọ́. Kí ọ̀rẹ́ rẹ̀ ó sọ fún pé kó ṣe apology tó múnádóko, kó bẹ àwọn bàbá yìí, káìfẹ̀ kan yọ̀ǹda case ẹ̀. Mùsùlùmí ò gbọ́dọ̀ ní gbẹ́mi sí omi ò tó kankan lásìkò tá a wà Tán sọ fọ́ rẹ̀ pé àwọn yáà fìrà, àmọ́ kó ṣe bẹ́ẹ̀, kò ṣe.
Ẹ sọ bẹ́ẹ̀ fọ́ rẹ̀. Kò dáhùn.
Kò dáhùn. Wọ́n wá ń bi ọ̀rẹ́ rẹ̀ wípé ẹni tá a ní kó ṣe fídíò, kò ṣe. Ọ̀rẹ́ rẹ̀ ní ah, òun náà ò fẹ́ understand ẹ̀ mọ́ o. Bàbá Bariga gangan fúnra wọn wá gbé fóònù wọn wá pé Nsaka.
Wọ́n pè é.
Mo rán àáfàá lágbájá sí ọ pé kó ṣe Fídíò.
Fídíò.
Olóhùn ó ṣe. Ẹlẹ́ẹ̀kínní, wọ́n tún tún pè lẹ́lẹ́kejì, ọjọ́ tún pẹ́ díẹ̀, wọ́n tún tún pè lẹ́lẹ́kẹta, wọ́n wá pè ní ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀.
Tí ó sì ṣe fídíò.
Tí ò ṣe.
Dákun, wọ́tọ̀ ọ̀dájọ́ náà máa gbọ́ o.
Sáwádìí time tí a rò wípé yóò ṣe fídíò yẹn, ọ̀rẹ́ rẹ̀ wá fi ìdùnnú hàn sí wa nílé ẹgbẹ́ wípé alhamdulillahi, ẹni yóò ṣe fídíò. Kódà òun ti bá a sọ̀rọ̀ débi wípé kó fún Ògo Ìlọrin ní mọ́tò bọ́ọ̀sì.
Ẹ dákun, ẹ méjì lọ jìnnà.
Bẹ́ẹ̀ ń gbọ́.
Ọ̀rẹ́ rẹ̀ ló.
Ìfẹ́ dákẹ́, wọ́n kọ́ ti ibẹ̀ wọn.
Òkè ọkọ̀ tiẹ̀.
Ẹ wọ́n kọ́ tiẹ̀, mo ti mọ iṣẹ́ wọn. Ọ̀rẹ́ rẹ̀ ló wá bá a sọ̀rọ̀ pé ní wọ́n sọ fáwọn pé òun ti gbá Nsaka ọ̀rẹ́ òun sọ̀rọ̀ o, wípé kó ṣe fídíò, sí lóun ó ṣe. Kódà òun tún bá a sọ̀rọ̀ débi pé kó fún Ògo Ìlọrin ní mọ́tò. Bàbá Bariga, Ọlọ́run sì ṣe bàbá Bariga ní aṣáájú tó wise, kì í tètè yára gbọ́rọ̀ ní tí èyí yára fèsì, yóò wá lọ́ra kó tó fèsì. Bàbá Bariga dákẹ́. Bàbá Bariga ní idea kan, tó bá ju kíní kan lẹ̀ sógo Ìlọrin, yóò dákẹ́, yóò mọ wo reaction ní kálukú. Ẹni tí ó bá jẹ́ idùn tó fẹ́ sáré bẹ́ mọ́ nǹkan fà, bàbá Bariga yóò mọ nóòtì ẹ̀. Ẹni tó bá jẹ́ níta rẹ̀ balẹ̀, tó rí pé ara ẹni òun balẹ̀ lẹ́nìkan yẹn, yóò mọ wò ó kó tó wá sọ opinion rẹ̀. Ẹni yìí ju ọ̀rọ̀ yìí lẹ̀ tán, kò pẹ́ rẹ̀, kíní kan gbé bàbá Bariga jáde. Tí a wá ní nínú àwọn àṣọ ọmọ ẹgbẹ́ ọ̀rẹ́ rẹ̀ tí ń bẹ nínú Ògo Ìlọrin, òun ti mú mi lọ́rẹ̀ẹ́, wọ́n ti ní plan Òun ti mú mi lọ́rẹ̀ẹ́ kẹ́kọ̀ọ́, òun ní máa ń sá, máa ń tẹ̀lé mi kí ó dà yín, máa gbé mi lọ jẹun gbà mí ní ẹni òun tó ti mú mi lọ́rẹ̀ẹ́ òun ni wọ́n máa ń tòsí mi pé ẹni yìí a fi ilẹ̀ náà ká ṣe kíní kan yín, máa sọ bẹ́ẹ̀ fún mi.
gan.
Ó ti wá rí mi wọ̀ débi wípé ó ti mẹ́sẹ̀ rẹ̀ fún mi pé ẹni yìí tó bá fún wa ní kíní yìí, pé ká gbà lọ́wọ́ ẹ̀, tí ń sọ fún mi jọ náà pé ká gbà lọ́wọ́ ẹ̀, wípé tá a bá gbà lọ́wọ́ rẹ̀, ṣe bí àwọn bàbá wa, gẹ́gẹ́ bí ṣe ń wí lẹ́nu rẹ̀, bí mo ṣe wí nínú fídíò, òun ní ń sọ ọ̀rọ̀ yẹn sí mi lẹ́nu pé ìbá àwọn bàbá wa ló fi trendy. Ń sọ bẹ́ẹ̀ níjọ náà.
Ó sọ sí yín lẹ́nu.
Ó sọ sí mi lẹ́nu gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Mo ti fẹ́ wọ láì yẹn nípa ọ̀rọ̀ ni ọ̀rẹ́ mi sọ. Bàbá Bariga ò sí níbẹ̀ mọ́ ní gbogbo àdá ń sọ yìí, ó ti jáde. Bàbá Bariga ti jáde. So èmi náà tí wọ́n ń sọ ọ̀rọ̀ yẹn ni mo wá ń quote. Ọ̀rọ̀ tí ń sọ yìí náà ni mo ń quote nínú fídíò.
Ẹ wá ń sọ lọ́wọ́ mi fídíò yẹn.
Ní sọ lọ́wọ́ mi fídíò yìí tí wọ́n lọ cut àárín ibẹ̀ wọ́n pé mo ní mo ti fẹ́ wọ iṣẹ́ rẹ̀ pé ká gbà àti wọ́n wí. So ọ̀rọ̀ yẹn ni wọ́n lọ cut. Ẹ jẹ́ àwọn yóò tún ọ̀rọ̀ nì, ẹ jẹ́ ká tún tún gbọ́ kí wọ́n lè mọ fídíò wo gan ni à ń sọ só ti yé. So fídíò yìí ni mò ń sọ̀rọ̀ nípa rẹ̀, fídíò tí wọ́n lọ lè cut yìí.
Ó ní ẹ kàn.
Ó dáa. Ṣé níbí yìí ni?
Ó náà.
Ok, òun náà ni. Ok, ẹ padà sọ̀rọ̀ lẹ́yìn rẹ̀.
Mo sọ̀rọ̀ lẹ́yìn rẹ̀.
Ẹ mọ̀ wọ̀rí yín gẹ̀ẹ́tì ẹ̀ nísìn yín kàn bá kì í báyìí náà.
Gbogbo èèyàn, fídíò tá à ń sọ ni fídíò yìí.
Fúnra mi nígbà tọ́rọ̀ ti dì báwọn. Èmi kan sọ pé tó bá jẹ́ pé àbálẹ́ rí mú káàlẹ́ rọ́nà lọ. Èyí tó fi lọ lọ́fẹ̀ẹ́ lóko kó mú wa bọ́ sí èmi gángan.
Ọ̀rọ̀ yẹn ni mò ń quote ntí ẹnìyẹn tì sí mi gẹ́gẹ́ lára àwọn tí wọ́n padà ń gbowó lọ́rẹ̀ níta ti lẹ́kọ̀ọ́ lóko lọ́rin. Òun ti ọ̀rẹ́ sí mi níjọ́un, èmi náà ti wá fẹ́ wọ Mo ti fẹ́ wọ jí ààrẹ tán.
Ẹ ti wọ jí àgẹ́ta.
Wàláì, Ọlọ́run bá ṣe dáadáa fún Alájọ Mùtádọ̀ Àdìó, bàbá Bàrígà.
Àmín.
Bàbá Bàrígà kan wọlé dé ni. Ó kàn ní ìfẹ́ gbọ́ ọ̀rọ̀ yẹn ní ẹnu anybody mọ́. Mọ́tò kíni? Gba mọ́tò lọ́wọ́ ta ni? Òun mẹ́ni yìí dáadáa. Bàbá Bàrígà ni mo mẹ́ni yìí dáadáa. Wàláì, gbogbo tó bá fún yín, yóò pàìlì ẹ̀ pamọ́, yóò padà, yóò wá bẹ̀rẹ̀ wáyé padà. Ìkíní yẹn náà wá padà fi ègé sí lọ́jọ́ iwájú wípé òun ti fún yín nìkan báyìí, òun ti fún yín nìkan báyìí. Lákàá mi kà sí immediately. Ó ní "Ah, ọ̀rọ̀ ní bàbá Bàrígà sọ yìí o." Mo kà tẹ̀lé bàbá Bàrígà padà ní. Ibi tẹ́ ti mọ̀ wípé bàbá Bàrígà ò ní interest nínú gbígba mọ́tò lọ́wọ́ rẹ̀, sẹ́ni tẹ́ ẹ bá fẹ́ gba nǹkan lọ́wọ́ rẹ̀, ṣé èyàn lọ gbé petition dìde padà?
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
So bàbá Bàrígà fi kíní yẹn, ó fi bust gbogbo plan yẹn wípé tí n bá gbé petition dìde, anybody tó bá tẹ̀ fẹ́ gba nǹkan lọ́wọ́ rẹ̀ kò ní lè fún wọn mọ́. Ṣùgbọ́n ẹni yẹn gọ́, ó jẹ́ ẹnìkan tí mẹ́mọ́ ń gbọ́ irọ́ tẹ́ pé ọ̀rọ̀ irọ́ tí àfáà bàbá ẹ̀ sábóyá, Ọlọ́run sàlékún àlùbáríkà yín, ń gbádùn ọ̀rọ̀ yìí púpọ̀, ẹ sì farabalẹ̀ fún mi tó báyìí ṣẹ́gẹ́tì. So ẹni yẹn, bàbá Bàrígà mọ̀ wípé irú ẹni yẹn, àwọn mọ̀ dáadáa pé tó bá rí pé àwọn ti fẹ́ fáyà òun, kò ní fún àwọn ẹni yìí nìkankan. Kódà tó bá fẹ́ gbà lẹ́yìn, kò ní bọ́ sí mọ́. Ìṣesí yẹn ni wọ́n ń ṣe bọ́ tí ó gbọ́ ẹni yẹn gọ́. Àwọn tá à ń pè lọ́rẹ̀ rẹ̀ nínú Ògo Ìlọrin tá a ti lé yìí tí wọ́n èso Ògo Ìlọrin mọ́ yìí, Àti lé wọn kúrò.
Ilé wọn kúrò.
Àwọn ni wọ́n máa lọ sọ ọ̀rọ̀ dúndùn fún ẹ pé mọ̀ wọ́rí, Ìlọrin ò mọ̀ sí àwọn Ògo Ìlọrin tó ń pera àwọn Ògo Ìlọrin, ẹgbẹ́ kékeré kan báyìí ni wọ́n. Òun ló wàá gọ̀ ẹgbẹ́ tí a register London CAC tíjọba fọ, tíjọba buwọ́lù sóhun lẹ́gbẹ́ kékeré, ẹgbẹ́ tí a gbé dé bàbá, tá a gbé déwájú bàbá wa ọlọ́lá wa ọba ìlú Ìlọrin. Mo post fídíò rẹ̀.
Mo wò.
Mo post fídíò rẹ̀ bá a ṣe déwájú bàbá wa ọba ìlú Ìlọrin, ẹjẹ́ ń wà.
Kọ̀mọ́dà náà sọ̀rọ̀ mbẹ́.
Kọ̀mọ́ndà ló dá wákà fún bàbá wa ọlọ́lá wa ọba ìlú Ìlọrin nínú fídíò náà. So ẹni yẹn, àwọn ọ̀rọ̀ dúdùn dúdùn yẹn, àwọn ọ̀rọ̀ tí ó máa dùn nú, torí pé wọ́n ti rí gẹ́gẹ́ bí ọ̀nà jẹ wọn, wọ́n ti wá mọ̀ pé máa fẹ́ gbọ́ dídùn dídùn. So òun ló wá máa fún ní àwọn èrò tó dùn, so yóò máa òun náà máa juwó lẹ̀ fún wọn. Bí kí wọ́n sọ fún pé àwọn ò mú dọ́dọ̀ bàbá ìmámù àgbà nílùú Ọ̀rin, wọ́n ti fẹ́ tó ṣẹlẹ̀ dọ́dọ̀ bàbá ìmámù àgbà, àmọ́ gbà tí bàbá wèé sí bàbá kí bàbá fúnra ara wọn ló sọ wípé ní lọ́dọ̀ ta lẹ fẹ́ gbé wọ̀.
Ẹ̀ a tó fẹ́ tó sẹ́rẹ̀ wọ́n dún lẹ́yìn ìgbà tó bù mọ́mù tán.
Lẹ́yìn ìgbà tó bú wọn tán, wọ́n wá fẹ́ tó pé wọ́n wá lọ lè tó ṣẹ́ pẹ̀lú àwọn àfáà rẹ̀ kan. Wọ́n fẹ́ mú wọ ọ̀dọ̀ bàbá wa ìmámù àgbà kí iṣẹ́ wọn tó wá já kan tó rí tó ń ti ń dánwò.
Gangan.
So àwọn ọ̀rọ̀ dúndùn dúndùn yìí, ẹni yìí mú gùn ni. Mo fẹ́ wá fídíò yẹn ni o, fídíò ẹni, fídíò òun ni ibi tí níjọ́ tí wọ́n fi Ògo Ìlọrin lọ́lẹ̀, tí bàbá wa ọlọ́lá ọba Ìlọrin tí wọ́n fọwọ́ sí bàbá Bàrígà lẹ́rí tán kúnlẹ̀ síwájú ọba Ìlọrin àti gbogbo àwọn tá a ṣàyàn nínú mẹ́mbà tí wọ́n lọ rí bàbá wa ọba Ìlọrin, àwọn ilẹ̀ ń rí wọn níbi fídíò wọn.
Ẹ ti rí.
Ẹ ti rí.
Ògo Ìlọrin èé ṣe.
So àwọn ọ̀rọ̀ dúndùn òun ni wọ́n máa fi ń tan arákùnrin yìí. So fídíò tí wọ́n gbé yẹn, kò sí Ògo Ìlọrin gidi kan tí ń bẹnu mẹ́mbà lónìí yìí tó jẹ́ Ògo Ìlọrin original kan tó dọ́dọ̀ ẹ̀ ní kó ń fẹ́ gba mọ́tò.
Tọ́, ẹ má wàá bínú.
Ó làwọn lólówó fún wa 2 million nígbà tá à ń ṣe case ọmọ tí Ẹ ṣe 2.5, 2.5 ipò òun fẹ́ fún wa.
Ẹ má 2.5.
Bàbá Bàrígà sọ wípé àwọn ò fẹ́ owó rẹ̀.
Àwọn ò fẹ́. Bẹ́ẹ̀ni.
Kódà nígbà tí wọ́n ń sọ wípé àfa Ìmọ̀ràn ẹlẹ́yà ẹ̀kọ́ Ìlọrin làwọn, wípé àwọn fẹ́ fún wa lówó, bàbá Bàrígà sọ wípé ní àti ẹ̀ tún gbọ́ ti àfa Ìmọ̀ràn pé ara wa ni wọ́n, ẹ̀gbọ́n ni wọ́n jẹ́ sí wa.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́gẹ́tì sáwà kan táwọn tó jọ jẹ́ gbẹ́ngbẹ́ lógo Ìlọrin àtàwọn míì tó jù wọn lọ, wípé ní ara wa ni wọ́n, tá àtẹ̀ tún gbọ́ tírú wọn tóun bá fún wa lówó, a sì gbọ́ tiẹ̀.
Tiẹ̀ pé inú ilé làwọn wà.
Ẹgẹ́ tí àmọ́ èyí tí ń wá àwọn baba ńlá wa tá a sì ń rí fídíò rẹ̀ yìí, kódà a lè kóòtù àwọn tá a rò pé wọ́n sọ̀pọ̀tì ẹ̀ lábẹ́ torí wípé àgbọ̀ lẹ́nu wọn.
Náà.
So bí ọ̀rọ̀ ti onímọ́tò bó ṣe jẹ́nu àti fídíò mi tí wọ́n gé, kò sí Ògo Ìlọrin kankan tó fẹ́ gba mọ́tò lọ́wọ́ rẹ̀.
So ẹ ti gbọ́, ṣe mọ̀ pé cut and join ó pọ̀ fún gbogbo wa.
Kò pọ̀ fún gbogbo wa.
Ó pọ̀ fún àwọn blogger.
Ẹ̀hẹ́n, èmi é ṣe.
Ẹ ó pọ̀ fún gbogbo wa. Ó ti ọmọ yín sọ̀rọ̀.
Sẹ́yìn wà ń bẹ̀.
Rárá,
Ẹ má sọ púpọ̀ fún wọn, ó pọ̀ fún àwọn blogger.
Ó pọ̀ fún àwọn blogger láti cut and join. Ṣùgbọ́n tá a fẹ́ fàyọ̀ mẹ́ ni pé bàbá Sàkámà náà làwa báyìí. Mo mọ̀ pé Malam Yusuf Adépọ̀jù, Ọlọ́run bá wa sàlékún dáadáa wọn. Àwọn náà ti wo fídíò yìí. Mo mọ̀ pé ti wo èmi tó ń send ẹ̀ sí wọn, máa ń wò náà tó wá fún mi ní feedback.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Àmọ́ bàbá tèmi fẹ́ béèrè lọ́wọ́ yín tí ó mọ jẹ́ àǹfààní fún gbogbo àwọn tí ń wò wá ni pé ṣé ẹ ní ọ̀rọ̀ kankan tẹ̀yìn àti Saheed jọ sọ lórí ọ̀rọ̀ mọ́tò yẹn, bóyá ẹ pè é àbẹ sọ̀rọ̀ ní WhatsApp?
Èmi pẹ̀lú rẹ̀ àjọ sọ̀rọ̀ rí.
Ẹ jọ sọ̀rọ̀ rí?
Àjọ sọ̀rọ̀ rí. Ní àárín ìgbà kan tí ọ̀rẹ́ rẹ̀ ń bá Ògo Ìlọrin sọ wípé ẹni yìí, ẹ dákun, ó ready àti ṣe ń tẹ́ ẹ bá ní kó ṣe. Bàbá Bàrígà yan àwọn committee kan wípé ok, ẹ bá a ṣe meeting lérí fóònù, wípé ẹ bá a ṣe meeting kẹjọ ń tẹ́ bá fẹ́ kó ṣe. Kìí ṣe pé táwọn tó ṣe fún wa o, ń tẹ́ ẹ bá fẹ́ kó ṣe, bóyá ẹ fẹ́ fún un ní option kan ni pé ṣe fídíò, ṣe nǹkan báyìí.
Nínú àwọn tá a lérò lọ́rin ń bẹ níbẹ̀ níjọ́ náà, wọ́n bẹ nínú àwọn committee wọn, wọ́n lè wá bá a sọ nǹkan míì èyí lè sọ.
Bọ̀ ẹ̀yin ò bá
Àmọ́ iṣẹ́ tó wá jẹ́ fáwọn àwọn ìjíṣẹ́ báwọn béèrè mọ́tò.
Ẹ̀yin ò bá sọ̀rọ̀ rí lórí fóònù.
Èmi pẹ̀lú rẹ̀ ọ̀sọ̀rọ̀ rí.
Ẹ sọ̀rọ̀ rí lórí
Kódà ó yà mí lẹ́nu bó ṣe ní kí wọ́n á mú mi tí wọ́n fi gbé mi dé prison. Kódà yẹn ìdárúkọ rẹ̀ rí lérí program.
Ẹ ṣe tiẹ̀ àwọn àtẹ̀wọ́n ń dákọ̀ ẹ̀ dáadáa, wọ́n gbà ọ́fíìsì èèyàn ní lọ́bẹ̀ àwọn èèyàn rò. So etí ó kọ́kọ́ dùn mímí nú tí mo sì mọ̀ pé yóò dùn kalẹ̀ wọn pé ẹ̀ ní parọ́ fún gbogbo ilé tí ń wò yìí. Bẹ́ẹ̀ bá ń parọ́ fèmí, ẹ̀ ní parọ́ fún àwọn olólùfẹ́.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ̀ sọ̀rọ̀.
Wọn ò tẹ̀ tọ́ mi bẹ́ẹ̀ pẹ̀lú ẹni tó bá mọ àwọn tí wọ́n bí èmi sẹ́ǹ gbọ́ mi, tó bá mọ àwọn tí wọ́n bí èmi bí wọ́n ti máa dúró ni wọ́n yìí dúró báyìí.
Ṣe rí kíní kan mo fẹ́ kí gbogbo wa wò nínú ilé, ẹni tí ò bá báyàn sọ̀rọ̀ rí, tí wọn àjọ pàdé ọ̀rọ̀ rí, sẹ́mọ̀ kó sọ̀rọ̀ pé ẹ jẹ́ ká wò pé èmi mo sọ bẹ́ẹ̀, sẹ́mọ̀ pé.
Bàbá Bàrígà ń pè mí. Ṣùgbọ́n láì tẹ́ ń pè sí ẹ pèsè ní second WhatsApp mi, Bàbá Bàrígà, bóyá wọ́n fẹ́ sọ̀rọ̀.
Bàbá Bàrígà pè wọlé.
Àmọ́ lérí ọ̀rọ̀ Mẹ́kà, mo fẹ́ débẹ̀.
Mo fẹ́ sọ̀rọ̀ méjì kẹ́ tó débẹ̀ ni. Máàlámù náà, ok, ẹgbẹ́ kọ́ bàbá Bàrígà náà àti pé Ń dùn.
Ètí rí ètí ẹ̀ ń dún àmọ́ Bẹ́ẹ̀ ni.
Sáà náà ni. Sàlámù alẹ́kùn o.
Sàlámù alaikum, Bàbá Bàrígà.
Ẹ jẹ́ kí correct lórí ọ̀rọ̀ yẹn.
Naam, ẹ ṣeun.
Bá ṣe ní ti nígbà tó fi mú nítorí ọba kọ́ sọ̀rọ̀ ni nígbà tó fi mú àbúrò mi, nígbà tó fi mú afáwà app.
Abdulwahab Babowi.
Bàbá wí.
Masha Allah.
Ìgbà yẹn ni wọ́n dẹ̀ ti ibẹ̀ tó lọ tó jọ lórí wọn gbà yẹn ló lọ ti ẹgbẹ́ ni wọ́n á lè fi yanjú ọ̀rọ̀ nǹkan tẹ́ fi lọ bá ṣe mítì nìyẹn o.
Ok, èmi ò sí ń bẹ̀ yín náà, mo sọ pé bóyá bóyá ni.
Bóyá ẹ̀kọ́ ìtọ́ méjì tó lọ ṣe ti bàbá wí. Ẹ sọ bá tó lọ bá gbọ́ sọ̀rọ̀ yín.
Ah, gbogbo ayé ń gbọ́ yín. Gbogbo ayé ń gbọ́ yín.
Ẹ sọ yẹn sí ẹ̀.
Àní wọ́n ń gbọ́ yín fúnra yín.
Ìkọ́ tó méjì tó lọ ṣe nígbà tó fi mú bàbá wí, ibi kọjọ wí fi sẹ́tù pé kiri ni.
Masha Allah, ẹ ṣeun, ẹ ṣeun, Ọlọ́run darí yín pẹ́. Ẹ ṣeun tẹ́ ń wo prógámù yìí tẹ́ ẹ̀já tí rìn jìnnà. Ọlọ́run bá ṣàlékún dáadáa fún Bàbá Bàrígà.
Àmín.
Ṣé wàá rí nípa ọ̀rọ̀ hajj?
Ẹ̀yin fẹ́ kẹ́ ẹ tí sọ̀rọ̀ lọ́bẹ̀ ni. Torí ọ̀rọ̀ hajj ń dá wàhálà lẹ́yìn lẹ́ padà yanjú rẹ̀. Ní ọjọ́ tèmi àti Málàmù ń sọ̀rọ̀, mo dẹ̀ sọ fún wọn pé mi àti bàbá Bàrígà àjọ wà, torí mi ò mọ báyìí báyìí sí. Àjọ wà dáadáa.
Pẹ̀lú àwọn àfáà rẹ̀ wọ́n fẹ́ mú wọ.
So
Ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ máa sọ̀rọ̀ yín.
Málàmù wa ń sọ fún mi pé kódà lórí case yìí, èmi ò tẹ record bọ́ mọ̀ pé tó bá yẹ pé àwọn tẹ̀ bẹ́ẹ̀ pé wọ́n fún bàbá Bàrígà ní ájì méjì. Èmi wá fèsì lójú ẹsẹ̀, wallahi tallahi. Mo ní bàbá Bàrígà sọ̀rọ̀ ájì fún mi o.
Masha Allah.
Mo ní bàbá Bàrígà ní ẹnìkan ló pé àwọn pé káwọn wá, kì í ṣe èèyàn san Saidi. Kìí ṣe èèyàn rẹ̀, kìí ṣe family. Kódà mo tó dákọ̀ ìlú náà fún Malam. Kódà mo tó sọ ọjọ́ náà fún Malam.
Masha Allah.
Pé wọ́n ti dé bẹ́ẹ̀, wọ́n lẹ́nu yẹn sọ̀rọ̀ mọ́ta. Bàbá Bàrígà wá sọ fẹ́ nìyẹn pé ẹ fún àwọn ọmọ mi náà tí mo ẹ fún àwọn èèyàn mi náà tí mo kó wá yìí o. Pé àwọn méjèèjì náà, ẹ jẹ́ ká lọ Mọ́kà.
Masha Allah. Ẹ dákun, ẹ kẹ́ tó máa lọ, ẹnìkan ájì akàn níbí.
Ẹ
ẹni sùúrù, ájì ẹ mọ ẹdún náà, ẹni sùúrù. Ájì animat Ọ̀ṣunkúnmi.
Ọ̀ṣun.
Ẹni sùúrù, ẹni sùúrù, kìí ṣe ọ̀rọ̀ jà. Sọrí, tó bá fẹ́ béèrè question, béèrè, má sáré decide, ọmọ bá rí iná Ọlọ́run he níbi ọ̀rọ̀ ọlọ́rọ̀, torí pé iná bá dọ̀zọ́ ní ismu òun náà la fẹ́ sọ̀rọ̀ lé lórí, a sì ní parọ́. Alukurani sì ń bẹ́yà yẹn tí ń fi búra fún gbogbo ayé so ti yé bá wọn. Bó ṣe ń gbé, mo lè block ẹ nísìn. Èmi ṣẹ̀ṣẹ̀ rí ni mi ká comment tẹ́lẹ̀. Mo wá fún ọ ní last warning, tó bá kọ positive something tó mọ̀ nípa rẹ̀, máa block ẹ̀, kó máa jẹ́ last warning báwọn. Ibi tá a fẹ́ sọ̀rọ̀ lé lérí, farabalẹ̀ gbọ́. Tó bá jẹ́ pàrọ̀ àwọn ní ọ́ tó ń support wọn, àní ọmọ support wọn, àmọ́ mọ́ sọ tó mọ̀.
So èmi wá fún Malam lésì pé bàbá Bàrígà ti ṣàlàyé ìrìn àjò yìí fún mi. Wọ́n ní kódà ńgbà tí ẹni yẹn ó bá wọn ṣe mí ti bàbá Bàrígà ní gbogbo àwọn méjì tán fún Mọ́kà, àwọn wá sọ fún ẹ pé tó bá jẹ́ pé nítorí case yìí ni wọ́n fi fún àwọn ní Mọ́kà, ẹ̀yin tán fún Mọ́kà, ẹ má fọkàn sí. Kódà ẹ má fọkàn sí títí dòní. Ẹ gbọ́ mi, mo ṣàlàyé bẹ́ẹ̀ fún Malam Yusuf Adépọ̀jù, wallahi wọn sọ kankan mọ́ lórí ẹ̀.
Masha Allah.
Sẹ́mi pé tó bá jẹ́ pé mo parọ́ ni, tó bá jẹ́ pé bàbá Bàrígà ò sọ fún mi.
Ọ̀rọ̀ tí wàá kọjá Malam Yusuf nìkan. Sẹ́mi pé ẹ̀yin lẹ ti sọ fún wọn, wọn ò sì sọ̀rọ̀ ń pa rẹ̀ mọ́. Ọlọ́run ó bá wa san wọ́n lẹ́san rí. So tí ń já sí pé wọ́n ṣe tàbáyá náà, ẹgẹ́ tí bá wọ́n tàbáyá náà tí Kùránì wọ́n wà lé lérí pé fàtàbáyà nù. So wọ́n wádìí nù, wọ́n sì rí tí wọ́n fẹ́ gbọ́ lọ́dọ̀ yín, wọ́n sì sọ̀rọ̀ nípa rẹ̀ mọ́. Àmọ́ àti wọ́n á rí kódà ọ̀kan nínú àwọn ọmọ Ìlọrin tó jẹ́ ara wa lógo Ìlọrin tẹ́lẹ̀, Lára àwọn tí wọ́n gbowó, Àwọn tí wọ́n gbowó tí wọ́n ń sọ tó jẹ́ pé tí wọ́n bá ń gbé receipt jáde, orúkọ rẹ̀ ó wà bẹ́ẹ̀, ó ṣọ̀ fún mi.
Ẹlẹ́ò náà ni. Ẹlẹ́ò náà ni.
A gbọ́ pé 500,000 ní ìsaka fún Sẹ́gẹ́tì mo wá gbọ́ tí ń sọ̀rọ̀ hajj yìí.
ló gbà 500K.
Bó lọ̀rọ̀ hajj ṣe wá jẹ́? Ọlọ́run jó dáa fún baba Alhaji wa Murtado, baba Bariga.
Àmín.
Èyí ní dárúkọ bàbá tó fún baba Bariga ní hajj yìí léyìí tí wọ́n wá fún àwa yìí. Èyí ní dárúkọ rẹ̀ torí pé bàbá ní ìfẹ́ kan drag àwọn wọnú orí social media. Kódà tí bàbá náà bá sọre fún yàn, nínú tá a gbọ́ nípa wọn àti táwa náà rí nísinsìnyí wọn ni pé bàbá ní ìfẹ́ kí àwọn èèyàn mọ̀.
Lọ́dọ̀ yín.
Irọ́ ni wọ́n ń pa o.
No voice please. Tìjání Táyé.
Irọ́ ni wọ́n ń pa, ẹ mẹ́ta wọn lọ, àwọn tó máa ń àwọn ara wọn tó máa ń rán wá láti wá distract wa ni. Ẹgbẹ́ èèyàn, ṣé no voice tabarẹ́ lómi náà, àwọn fans wa, ṣé no voice ni? Ẹja mọ̀ tí ò bá sí voice mọ́. Sẹ́ni wọ́n fẹ́ dọ̀rọ̀ yẹn rú, bóyá tí mo fẹ́ sọ yóò lè yàtọ̀. Ṣẹ́gẹ́t kí n lè wí nǹkan tí n fẹ́ wí, nǹkan máa ń ṣe nu, wọ́n máa ń rán wọn wá ni. Ẹ dákun, we can hear. So ti yé bá wọn. So bàbá náà, Nígbà tí wọ́n nígbà tí wọ́n tí Nsaka nìkan wá mú mi lọ́nà illegal way, tí wọ́n mú mi nígbà náà, tí wọ́n ti prepare court warrant, wọ́n ti prepare bẹ́ẹ̀ prison warrant tẹ́lẹ̀.
Thank you, thank Thank Ah, kí ló dé?
Wọ́n tún wá gbé mi lọ́nà tí ò bófin mu sóyè, wọ́n sì ń gbé mi tààrà, wọ́n sì ń gbé mi lọ Prison bẹ́ẹ̀.
Prison.
Ọ̀rọ̀ náà, ìfẹ́ sọ̀rọ̀ náà lérí ọ̀nà náà púpọ̀, torí pé ilé ẹjọ́ gan ti ṣe nítorí yẹ kí wọ́n ṣe lérí ọ̀rọ̀. Ẹlẹ́ẹ̀kejì, àwọn ọlọ́pàá tí wọ́n rán wá, wọ́n ti bẹ̀ mí lérí ọ̀rọ̀ náà, torí àwọn náà mọ̀ pé irú ìrìn ẹ̀gbin báwọn ni wọ́n gbé àwọn rìn. So níjọ́ kejì rẹ̀ àbíjọ́ kẹta rẹ̀, ìrántí bóyá jọ́ kejì àbíjọ́ kẹta, bàbá kan, Ọlọ́run tó dáa fún bàbá náà, ó wá fẹ́ ṣe bàbá náà fẹ́ ṣe àtúnṣe lérí ọ̀rọ̀ náà wípé ẹ̀yin tá ń gbéra yín lọ ibi báyìí tó fi ń di pé ń di ọ̀rọ̀ prison, ẹ jẹ́ káwọn pe bàbá Bariga.
Àmín.
Wọ́n á pe bàbá Bariga, wọ́n wá béèrè lérí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n wá ní àwọn fẹ́ rí bàbá Bariga. Unfortunately, mọ́tò bàbá Bariga ní 40 Ní jọ́hún nílọrin.
Allahu akbar.
Bàbá Bariga wá pè mí, àbáṣàkámọ̀, ẹ dákun, mọ́tò yín, ẹ máa gbé bọ̀ wá nísìn, àwọn fẹ́ dé ọ̀dọ̀ bàbá báyìí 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 báyìí. Ìbá dákọ̀ bàbá, báwo yìí fẹ́ kéèyàn dákọ̀ àwọn Ṣẹgẹ́tì.
Ẹ má dàkọ̀, èmi ti mọ̀.
So wọ́n wá ní, àbáṣàkámọ̀, ẹ máa gbé mọ́tò yín bọ̀ wá nísìn. Nígbà tí Ọlọ́run ní ibẹ̀ ní ti gbà Mẹ́kà, Mẹ́kà eléyìí tí ń bọ̀ yìí ń lọ, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa gbọ́.
Allahu Allahu Akbar. Bàbá wa ní sàká máa ń lọ hajj ọdún yìí o.
Ẹni tó bá fẹ́ rí lálẹ́, ó lè fi lálẹ́.
bàbá sọ wọn bọ̀, ọlọ́pàá gbàgbà sí Ìdí hajj lẹ́fẹ́ gbọ́ báyìí.
Àmín, ya Allah. So bàbá Bariga wa ní gbé mọ́tò mi wá. Máa ní bàbá Bariga pé bí mo ṣe ń kíkì ọkọ̀ yìí, pé èmi mo mọ ọgbẹ́ tí mò ń da sí wa ní ẹ̀fẹ̀ kan ẹ gbé mi lọ.
Allahu akbar.
Wàláì, bá ṣe jọ dọ́dọ̀ bàbá náà.
Ok, ẹ̀yin náà bá má débẹ̀.
Ìbá mọ́ débẹ̀.
Allahu akbar.
Nígbà tá a wọnúlé, bàbá náà wá kí mi. Bàbá Bariga ní àṣẹ mọ bàbá yẹn níwàá. Bàbá yẹn jẹ́ bàbá sí ọ̀rẹ́ mi tímọ́tímọ́ kan.
Tímọ́tímọ́.
Kì í sàwọn wọn bí ọ̀rẹ́ mi hùn, ṣùgbọ́n wọ́n mú un lọ́mọ, ọmọ náà mú wọn ní bàbá.
Bàbá.
Bàbá Bariga wọn bèèrè lọ bàbá pé ṣé ẹ mọ àfà yìí? Àfà Sàkámọ́nù, ọ̀rẹ́ ọmọ yín tẹ́ ẹ fún ní Mọ́kà ní Lọ́dún kejì ìdọ́dún tó lọ́njọ́ náà, last year náà ni.
ọdún tó lọ.
Tí a pé Mọ́kà last year lọ́rẹ́ mi ń lọ. Èmi Mọ́kà àti ìbọ̀sí this year ńjọ́ náà. Bàbá Bariga ni ọ̀rẹ́ ọmọ yín tẹ́ ẹ rán ní Mọ́kà ní ọdún tó lọ.
Máa gbọ́ o.
Ẹ̀yà àárẹ̀ òun náà tó rọ́mọ ọ̀rẹ́ ọmọ yín ni wọ́n fi ṣàwàdà.
Allahu akbar.
Bàbá wa ní Ọlọ́run ó ṣe, Ọlọ́run ó ṣe. Bàbá yẹn wá ń sábà gba Ọlọ́run ó sì ṣe bẹ́ẹ̀ fún wọn. Àlùbáríkọ́lá nẹ́bí. Bàbá Bariga wa sáré kí àníyàn àbúrò wọn kan bọ́ pé àti àbúrò mi kan náà tọ́lọ́run fi tí màmá mi fi kọ́ mi lọ́rùn pé kí n rán ní Mọ́kà, kọ́lọ́run bá ń ṣe fún àwọn méjèèjì lọ́dún. Bàbá wa ní pẹ̀lú ògbọ́lá àwọn méjèèjì ó lọ.
Allahu akbar. Allahu akbar.
So ọ̀rọ̀ tá a fẹ́ sọ síta, torí pé bàbá náà ní pé àwọn ṣe nítorí tọlọ́run ni, wípé àwọn ṣe liwájú Allahi la nuridu minkum jaza'an wala shukura. Ní tí bàbá yẹn fi sọ pé àwọn méjèèjì ni ó lọ, òun nù ni bàbá yẹn fi fún bàbá Bariga ní Mọ́kà méjèèjì níjọ́ náà. So àwa ń lọ kí n má débi àwọn ìní dégbà tá ìní débi tá àmọ́ méjèèjì tí bàbá òun júlẹ̀, wọn ò fi sọ pé àwọn fún Ògo Ìlọrin.
Kò ní ṣe
Torí pé a ti rí pé flashback tá à ń sọ yìí tí ó rojọ́ lọ́jọ́ gbèǹdé àkíyàmá, ẹjọ́ ń bẹ lọ́rùn rẹ̀, yóò rojọ́ ńjọ́ náà. Ó ń gbé wípé Mọ́kà yìí pé ó dá wàhálà lẹ̀ sí Ògo Ìlọrin láàrin, ń gbé bẹ́ẹ̀, ń sì ń gbé wípé secretary Ògo Ìlọrin àti treasurer Ògo Ìlọrin wípé wọ́n ń jà lérí ọ̀rọ̀ náà. Kò sẹ́nì kankan tó dìjà mọ́. Bàbá Bariga sì jẹ́ ẹ̀dá kan tí kìí fi nǹkan pamọ́. Tí nǹkan bá ti ṣẹlẹ̀, Bàbá Bariga sì ti pe gbogbo everybody immediately pé ibi báyìí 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 tá a lọ, nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀ ń bẹ̀ o. Bàbá náà ló fún Àbá Sàkámọ̀ àti ọmọ tí mo dárúkọ pé kọ́lọ́hún ó bá ń ṣe àdúrà là ń ṣe.
Allahu Akbar, ló bá dòótọ́.
Ló bá dòótọ́, bọ́rọ̀ Mẹ́kà ṣe bó ṣe jáde
Jẹ́nu. Tó bá jẹ́ kí bàbá Bariga fi nǹkan pamọ́ ni.
Bàbá Bariga wa sọ fún ẹni náà nígbà táwa sọ ká tó sọ̀rọ̀ ni o.
Allahu Akbar.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá gbé ọ̀rọ̀ wá pé bàbá ìwá ni àwọn ò fẹ́ wàhálà nínú Ìsìlámù, ẹ àtẹni báyìí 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 báyìí, ẹjọ́ ń fa nǹkan báyìí láàrin ara yín. Ìsaka náà ni. Àwa ni àbàbá yìí tó ṣe ní tó ṣe ní tó bàbá ìwá ni
Wọn ló ṣe tó tó báyìí.
Àwọn ọmọ àwọn ewo mídíà ní táwọn rò pé ní pé bóyá súnà níjà fún ni.
Allahu Akbar.
Àwa ni bàbá sọba lọ ní ṣe jálàbí, ṣé màmá àgbà ń ṣe jálàbí, ṣé bàbá wa ṣé Kàálímì ṣé wọ́n ṣe jálàbí, ṣé bàbá ṣé Kàmáìlì, bàbá ṣé Adam, bàbá Mudiru Markaz, ṣé wọ́n ń ṣe jálàbí? Tẹ́ni yìí fi ń sọ pé jálàbí lòun ń jà fún. Bàbá yẹn wá dákẹ́ lọ. Bàbá yẹn wá ní ah, àwọn òrí ọ̀rọ̀ yìí débi tí ẹ̀sọ́ dé yìí. Ah, àmọ́ ká dákun torí Ọlọ́run, kí la fẹ́? A ní ah, nǹkan méjì tí bàbá Bariga máa bínú pẹ̀lú ọ̀rọ̀ tí ń sọ yìí, ọ̀rọ̀ nulẹ̀ ni. Àbátà bá sọ ọ̀rọ̀ níyanjú.
Ẹ̀ka ti ń lọ
Wọ́n á sọ fún bàbá Bariga pé bàbá Bariga sọ fún bàbá náà pé nǹkan méjì, ẹnì yìí kó lọ bẹ̀ẹ̀bẹ̀ ní ọ̀nà báyìí, ọ̀nà báyìí, ọ̀nà báyìí, ọ̀ kó dé court, kí ilé ẹjọ́ fún un ní òfin kan fòfin dé, torí pé àwọn ọmọ ẹni yìí dáadáa, tí yóò bá délé ẹjọ́ kí wọ́n fòfin dé, yóò tún ṣe bẹ́ẹ̀. Tó bá délé ẹjọ́, kódà tẹ́ ẹ bá tẹ̀ wá sọ pé ká dákun nígbà náà, ipa tá a pọn ọmọ ọ̀gbẹ̀rì àìpọ̀ máa wo bẹ́ẹ̀. Òwe tí bàbá Bariga wí jọ náà ni pé bàbá àwọn wá sọ pé torí tiyín àfilẹ̀.
Allahu Akbar.
Wallahi ìsúnmọ́ billahi. Bàbá wa ní ká fáwọn ní ọjọ́ 10.
Ọjọ́ 10.
Pé ká fáwọn ní ọjọ́ 10 káwọn fi bá ẹni yìí sọ̀rọ̀, àmọ́ ẹnìkan kan nínú wa kò gbọ́dọ̀ wí nǹkan kan lérí mídíà ní gbogbo wọ́n lé mi ò gbọ́dọ̀ wí nǹkan kan. Bàbá Bariga ò má ṣe fídíò kankan. Bàbá Bariga ìtẹ̀ ṣe fídíò ńgbà náà, wọ́n padà push bàbá Bariga débẹ̀ ni.
Wọ́n dákọ̀ ẹnìkan, emir Ọ̀kanlọ́mọ, wípé àwọn ó pe emir Ọ̀kanlọ́mọ náà kóun náà má ṣe fídíò kankan. Hey, bàbá Bariga wọn sọ fún bàbá ìgbẹ́ ẹni tẹ́ ń wí yìí, ọ̀nà ẹ̀jẹ̀ rẹ̀ ti so mọ́ ó ṣe fídíò, kò lè lo ọjọ́ 10 tí ó fi ṣe fídíò. Bàbá ní àwọn jẹ́rìí. Wàláhì fún ẹbí láì làzẹ́ àfá, ọjọ́ 10 ò pé tọmọ yìí fi jáde.
Ara ti ní.
Ara ti ní.
Àkáǹtì ti lò.
Ibẹ̀ mo ti mọ̀ pé ọ̀nà ẹ̀jẹ̀ rẹ̀ so mọ́ bẹ́ẹ̀ tó Ó ti monetize page àwọn kò jọ àwọn àyíkẹ́gbẹ́ bá ṣe fídíò, kò sí wàhálà.
Owó ń bẹ, monetization ni.
Sẹ́gẹ̀tì ọ̀nà ẹ̀jẹ̀ rẹ̀ ti so mọ́ bí fídíò yẹn, kò pé ọjọ́ 10 tọ́lọ́run fi fi hàn bàbá òun fúnra rẹ̀.
Allahu akbar.
Ìpérú ọmọ yìí ni bọ́tẹ́ mi bàbá yóò tún gbé náà. Wọ́n sì tún fẹ́ dúndò pé káwọn pè wá ní ah bàbá ìgbà ni ah bàbá àbòsí lèmi ò fẹ́. Ẹni yìí ẹ ti ní ká filẹ̀ fún bàbá yìí, a sì ti fún yín, àwa wá fún wọn lóṣù kan gbáko àfi ṣe fídíò.
Oṣù kan.
Oṣù kan gbáko.
20 days.
Gbogbo bí ṣe ń ṣe fídíò, àwa ṣe fídíò. Ṣe ti rí pẹ́ ni yóò ready àti change ibi tí àti wá gbọ́ra wa yénu. Bàbá Bariga wá sọ fún pé afásàkámọ̀ ó ní ẹ má fẹ̀mí sí Mẹ́kà yẹn o, tó bá jẹ́ pé torí rẹ̀ ni wọ́n fi fi Mẹ́kà dẹ̀ wá máa dá Mẹ́kà yẹn padà o.
Wallahi, bàbá bá yà sọ fún mi.
Al-Qur'ani Ọlọ́run.
Ó kìí ṣe gbogbo òsínfà kódà.
Alukurani ni sẹ́rí sẹ́tìrì nínú case mo ti yọ yìí, another case ni Alukurani Karim ni afáwọn sábóyárò, mo fi gbogbo oore tí ń bẹ́ nù.
Ẹ rárá bàbá náà ẹ.
Tí èèyàn bá ti dá ẹ fi mí lẹ̀.
Rárá, ó ní ìdí tí mo fi sọ.
Rárá.
Ó ní ìdí.
Gbogbo oore tí ń bẹ́ ń bẹ́, tó bá yẹ pé ọ̀rọ̀ tí mo sọ yìí, tó bá jẹ́ pé mo fi parọ́ mọ́ bàbá Bariga, mo fi parọ́ guide bàbá Bariga ni, gbogbo oore tí ń bẹ́ nù Kùránì kọ́lọ́run lè jìnnà sí mi, tó bá yẹ pé mo fi bu bàbá Bariga láṣìírí. Àwọn tó bá jẹ́ pé bó ṣe ṣẹlẹ̀ mo sọ, gbogbo oore tí ń bẹ́ nù Al-Kùránì kọ́lọ́run tó jẹ́ tèmi.
Ẹ bàbá.
Ẹ mọ gbọ́, kí wá fi kọ́ kẹ́ tó béèrè béèrè mi. Bàbá Bariga wa sọ fún mi pé Àbá Sàkámọ̀, ó ní bàbá yóò sọ wípé torí ẹni yìí làwọn fi fún yín ní hajj, ṣùgbọ́n tó bá jẹ́ pé kí wọ́n lè rí nǹkan yìí gbà lọ́wọ́ wa ni wọ́n bá fi fún yín, ẹ má fẹ̀mí sí pé mọ́kà wọn. Mo sì sọ bẹ́ẹ̀, ìyìn wá announce Mọ́kà náà títí tó fi di ọ̀sẹ̀ tó lọ yìí.
Òkè ẹ ti àná sí lọ́sẹ̀ tó lọ báyìí.
Mo ṣẹ̀ṣẹ̀ wá sọ nílé.
Òkè ilé ni ẹ ti sọ social Tọ́, ẹ ti bá o.
Ìyìn sọ bẹ́ẹ̀ wọ́n àyìn sọ nílé. Ìyìn sọ nílé ọ̀ntì ìgbà tó pè mí ní board tí wọ́n á rí pé mọ́kà yìí dòdòdó, bàbá yóò sì sọ pé òun fún wa nítorí ẹni.
Allahu akbar.
So ọ̀rọ̀ tí bàbá Bariga sọ, mo sì sẹ́tọ̀ ìgbé mọ́kà àwọn èmi ò fẹ́ mọ́kà ọ̀ràn. Àmọ́ àpadà wá rí pé bàbá yìí fún wa bi khilasil qalb, wàláhì tàláhì.
Kódà ìyá kà.
So tẹnìkan bá wá jáde lónìí tí bá ń sọ wípé wọ́n fún wa Mẹ́kà nítorí ń sáká, ẹni kọ́ lọ bẹ́ẹ̀ ni tó fún wa Mẹ́kà kan wá sọ.
Wọ́n sá ti ẹ̀jẹ̀ family ni, ìlú wọn ò papọ̀.
Àkọ́kọ́ náà, ẹni yéé sọ ọmọ state rẹ̀.
Ìlú kan ò ti ìlú wọn jẹ́ papọ̀.
Ẹjẹ́ ń dé báyìí, bàbá yéé sọ ọmọ state rẹ̀, ọmọ state tiwa ni. Bàbá yéé sọ ọmọ táwọn rẹ̀. Mélòó ni Ìlọrin sílùú àwọn bàbá yìí? Tí má ti dákọ̀ ọdún wọn, wọ́n mọ̀ mélòó ni Ìlọrin sọ́dọ̀ àwọn bàbá yìí. Bàbá yìí wá ní ibi tí wọ́n ti kéwú, tí bàbá náà ti kéwú nílé bàbá wa Mímọ́sà ni bàbá náà ti kéwú. Àfáà Muhammad Mímọ́sà àti àfáà Abubakar, àfáà Garba Sàkámọ̀, báyìí ni wọ́n.
Allahu akbar.
Báyìí ni wọ́n. Tí bàbá bá ṣe oore fún mi, kò kọ́kọ́ kẹ́ni wọn náà. Bàbá yìí fún wájọ́ ọ̀rẹ́ bàbá ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi tí bàbá Bariga ń sọ ọjọ́ náà pé ọ̀rẹ́ ọmọ yín ni. So ibo ni mẹ́ta mi ti wá kan ìdílé rẹ̀?
Tẹ̀rí kò sọ́nà mọ́nà ni.
So àwa wí nìyí o.
Àwa wí ni ọ̀rọ̀ tẹ.
Ọlọ́gbọ́n ọlọ́gbọ́n ẹni fáǹsì wa à ń lọ àjùlọ, ẹni tó bá ní dọ́là tó fún wa gan, èmi ó ka dọ́là tí ń lọ lè ná ní mọ́ta.
So ẹ̀yin ọmọ ìyá wa, à ń ṣàlàyé fún yín, àlùfáà wa àgbà bàbá ní Sàkámà, Sheikh Sàkámà, wọ́n lọ hajj ní ọdún yìí. Ọlọ́run bá wa ṣe ní alálọ alábọ̀ alọ alálọbọ̀.
Àmín.
Kọ́lọ̀ ṣe ọlọ́mọdé kan kú sọ́nà bí èéfín, Ọlọ́run kó wá jẹ́ èyí tí ó tẹ́wọ́ gbà ní.
Àmín.
Now, etí èmi fẹ́ kí á ló ń bẹ̀ ni pé bàbá wa ní Sàkámà, Malam, mò ń fàsìkò yìí ṣàlàyé fún yín gẹ́gẹ́ bí ọmọ tí mo jẹ́ sí yín pé bàbá wa ní Sàkámà, wọn à pé Saheed Shittu yìí débi pé wọ́n jọ sọ̀rọ̀ mọ́tò. Ṣùgbọ́n tí evidence yẹn bá tún wà, èmi Àbíbù tún fi ń dá yín lójú social media, èmi Sábóyárò náà ni ń gbé jáde tó bá wà. Tó ẹ dákun torí Ọlọ́run.
No, ẹ rí i pé nínú ọ̀rọ̀ tẹ́niyẹn gan sọ, ń sọ wípé kódà àwọn ti ra mọ́tò yẹn tẹ́lẹ̀, torí bàbá Bariga lòun ò fi fógò lọrin mọ́, bí tẹ́tì mọ́ pé bàbá Bariga ò ní interest nínú mọ́tò
Ẹ sẹ́rí, kódà gbogbo ẹjọ́ wọ́n yọ bàbá Bariga báyìí, wọ́n sì yọ kalẹ̀ báyìí. So ẹni tí ń ṣe dáadáa, ìtàn ń gbé; ẹni tí ń ṣàìdá, So ìwọ ni wọ́n wá ṣe, ìwọ tó ti torí 500,000 tó tàlú rẹ, ọ ti torí 1 million tó tàlú rẹ, ọ ti torí 2 million tó tàlú rẹ, rántí pọ́ ọmọ rẹ ní ó wà nǹkan nínú ìlú rẹ o.
ìtàn ń gbé òun náà. Wàláì.
A sì ti kọ́ lẹ̀, a ti kọ́ gbogbo ẹ̀ lẹ̀ fún ọ báyìí. So òun la fi wá wò pé àwọn yẹn ní à ó yẹ kó o pé bàbá Sàkámà ní ọ̀rọ̀ tá à ń fà lọ́wọ́ yìí, a gbọ́dọ̀ interview wọn ká gbọ́ tẹnu wọn nígbà tí bá wá pè wọ́n tá ṣàlàyé fèmí.
Ṣé wàá rí kinní o ọkẹ́ àmọ̀ sọ̀rọ̀ rí rẹ̀ tábà ṣe sọ̀rọ̀ rí afẹ́fẹ́.
Náà so àwa fi àsìkò yìí a fi kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tí ẹ dúró, tí ẹ gbọ́ èsì. Ọlọ́run ní ẹnì kọ̀ọ̀kan yín nípa. Bàbá Bariga, ẹ ní jábọ́ fa láíláí, Ọlọ́run ní jẹ́ jábọ́ láíláí.
Àmín.
Malam wa Yusuf Adépọ̀jù, ẹ ní jábọ́ fa, Ọlọ́run ní jẹ́ jábọ́ láíláí.
Àmín.
Àwọn èèyàn wò pé ọ̀hún súnmọ́ Malam, bàbá Bariga mi igi ò jìnnà sí Malam, àlùfáà mi ń Sàkámà ní ò jìnnà sí Malam, wọ́n sì jọ ń sọ̀rọ̀.
Malam tó jẹ́ pé a máa ń pera wa dáadáa Tí a bá ṣe pé ẹni yìí tó kàn fẹ́ máa jẹ́ tó máa jẹ́ wá sítọ̀ láàrin wa, wàláì sùnmọ́bí láì làásẹ̀, ẹni tó yẹ kí èmi àti Malam máa sọ̀rọ̀ ní jojoojúmọ́, Malam ń wọnú ilé wa ní Sàkámà.
Wọ́n sì jọ ń sọ̀rọ̀. Malam gan, bàbá fẹ́ sí wọn.
Ọmọ bàbá Sàkámà ni
á sí wọn sí ọmọ Sàkámà, sọ ọmọ àwọn àgbàlagbà ní Malam.
Ní tí mo bẹ Ọlọ́run fún Malam dé ni pé kí Ọlọ́run fi ẹni tí tó fẹ́ máa kó ẹrẹ̀ yìí wọ̀nyí, kọ́lọ́run ó dákun kó fi gbogbo ohun tí ń jẹ́ àṣírí rẹ̀, kọ́lọ́run tètè fi hàn torí tọ́lọ́run bá ti fi nǹkan hàn yàn, Wàláì, gbogbo ẹ̀yin tí ẹ máa ń bú Málàmù, ẹ má bú wọn. Wàláì, Ọlọ́run tí ń ẹ̀yin kọ́ àwọn tí máa ń bú wọn sẹ́, Ọlọ́run ò tí ì fi ẹni yìí hàn wọn ni. Wàláì, tọ́lọ́ bá fòdodo hàn wọn lára rẹ̀, wọ́n ó hate ẹ̀ bí ìgbẹ́.
Allahu akbar.
So bàbá ẹja pé ìfẹ́ kí program yìí wọ 1 hour.
Fẹ́ close náà nù.
Inshallah.
Assalamu alaikum wa rahmatullahi ta'ala
wa barakatuh.